Ǹjẹ́ yóò wù yín láti fi ẹ̀mí bá ẹ̀rọ alágbèéká yín sọ̀rọ̀? Àwọn onímọ̀ ìjìnlẹ̀ kan ní ilé ìwé Massachusetts Institute of Technology ní orílẹ̀-èdè Amẹ́ríkà ti ṣe ẹ̀rọ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alter Ego. Bí èèyàn bá gbé Alter Ego wọ̀, Alter Ego yóò gbọ́ ohun tí èèyàn bá fi ẹ̀mí sọ láì yanu, tí yóò sì fi èyí ṣọwọ́ sí ẹ̀rọ alágbèéká tàbí ẹ̀rọ ayárabíàṣá. Báyìí ni ẹ̀rọ ayárabíàṣá yóò ṣe bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ tí a rán an. Báwo wá ni Alter Ego ṣe ń ṣiṣẹ́? Nígbà tí a bá ń sọ̀rọ̀, ńṣe ni ọpọlọ wa máa ń fi àwọn àmì ránṣẹ́ sí àwọn ẹ̀yà ifọ̀ bíi ahọ́n, ètè àti gògóńgò, tí àwọn wọ̀nyí yóò sì máa lọ sókè lọ sílẹ̀ láti gbé ìró ohùn jáde. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ ṣe àkíyèsí pé bí èèyàn bá ń bára rẹ̀ sọ̀rọ̀ láì yanu, ọpọlọ a sì máa fi àwọn àmì ránṣẹ́ sí àwọn ẹ̀yà ifọ̀, tí àwọn ẹ̀yà ifọ̀ yìí yóò sì máa gbọ̀n rìrì ní ìbámu pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí èèyàn ń fi ẹ̀mí sọ. Ṣùgbọ́n ẹ̀gbọ̀nrìrì yìí kì í sábà hàn síta, ló fi jẹ́ pé a kì í mọ̀ bóyá ẹnìkan ń sọ̀rọ̀ sínú àbí wọn ò sọ nǹkan kan sínú rárá. Ẹ̀gbọ̀nrìrì yìí ni Alter Ego máa ń kà ní tiẹ̀, tí yóò sì máa sọ àwọn ẹ̀gbọ̀nrìrì yìí di ọ̀rọ̀, èyí tí yóò lò láti fi pàṣẹ fún ẹ̀rọ alágbèéká tàbí ẹ̀rọ ayárabíàṣá. Ẹ̀rọ Alter Ego yìí yóò ní àǹfààní láti ran àwọn tí wọn ò lè sọ̀rọ̀ lọ́wọ́, bóyá nítorí àìsàn kan. Ẹ̀rọ Alter Ego yóò lè ṣe àǹfààní fún wọn nípa títẹ́tí sí ohun tí wọ́n ń sọ láì yanu, tí yóò sì máa sọ èyí di ọ̀rọ̀ tí àwọn ènìyàn lè gbọ́, tàbí tí yóò fi pàṣẹ fún ẹ̀rọ alágbèéká tàbí ayárabíàṣá.